TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín, lọ́dọ̀ tí wá ń bí gbogbo ẹ̀ ṣe jọ́mjọ́m. Mo tún dé lẹ́ẹ̀kan sí i lónìí, ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀rí lónìí o, ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀rí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi dá sí ọ̀rọ̀ ya Joshua, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, ẹ ṣeun o. Lágbára Ọlọ́run, a ní dárú ayé ò ní dárú owó bẹ́ẹ̀ fún wa. Ọmọ tiwa ò ní bómi lọ́mọ wa ò ní kú, àní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí àtúnmúwá sí ojú ìwòran yín. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ọmọ Yorùbá, ẹ jí gírí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde sí ìpè ilẹ̀ bàbá wa. Láti bí ìjẹta síjẹrin nígbàtà sígbà tá wà yìí lórí ilẹ̀ yìí ni mo ti ń pariwo nǹkan kan wípé ìhà tí àwọn olórí wa kọ sí Sunday Igboho. Mo dẹ̀ ń tẹnumọ́ gbogbo ìgbà pé ìgbésẹ̀ táwọn Yíbò ń gbé yìí, wọ́n ti ń mount pressure lórí Tinubu. Láìpẹ́ wọ́n á release Nnamdi Kanu. Mò ń sọ ń gbà yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀pálà náà ti wá sí ìmúṣẹ? Mo ń bá yín sọ̀rọ̀ yìí. Anytime from now, wọ́n á announce ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ẹni tó send news sí mi, ẹni tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n tí gbogbo wa mọ̀ ni. Ta ló nítọ̀hún? Mi ò ní sọ. Ṣùgbọ́n gbà tí mo rí news yẹn lánàá, mo shock. Ẹ̀rù bà mí pé ah, àṣé nǹkan tí mò ń sọ àṣọ rí bẹ́ẹ̀? Ṣó possible ṣá kí president kan ṣo láàárín àwọn gidi gan kú tán kóra wọn jọ yẹn, kí president kan wá ní rárá? Ó ti lọ́wọ́ àwọn senators nínú, ó ti lọ́wọ́ àwọn House of Reps nínú, ó ti lọ́wọ́ àwọn lọ́balọ́ba nínú, ó ti lọ́wọ́ àwọn governors nínú, gbogbo wọn láti ilẹ̀ Yíbò. Wọ́n tún wá fẹ́ ṣe gegere lórí gegere. Former president Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n tún fà bọ̀dì. Former Commonwealth Secretary General, ah, Tinubu wá ní rárá. Wọ́n tún mọ̀ mọ́, wọ́n tún fà yẹn bọ̀dì. Anyaoku, wọ́n tún fà yẹn bọ̀dì. Wọ́n wá kó àwọn youth wọn, wọ́n tún fà wọn náà bọ̀dì lórí one subject matter. Ṣèbẹ́nu kí gọ́ọ̀mẹ̀ntì kàn fún wọn ní guidelines kódà ibi eléyìí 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 ni mo fẹ́ tí n bá fi máa release ẹ̀, wọ́n á dẹ̀ tẹ̀lé, wọ́n á dẹ̀ release ẹ̀ jẹ́jẹ́, because government ò ní fẹ́, federal government ò ní fẹ́ ṣe gbogbo àwọn tá a sọ yìí. National Assembly gbogbo lẹ̀ Yíbò, governors gbogbo lẹ̀ Yíbò, ọba gbogbo lẹ̀ Yíbò, àwọn dẹ̀ ni wọ́n ní Senate president. Ṣẹ́dẹ̀ rí kinní kan wà fún lóṣèlú, opportunity làwọn máa lò. Okay, this is my own time tí mo fẹ́ gba pound of flesh lára ẹ̀yin South East. Òyìnbó kan sọ pé nínú Julius Caesar, nínú Merchant of Venice. Wọ́n ní an ounce of patience is worth a pound of brain. Sùúrù tó lọ́jọ́ ó hán ju agbárí olówó iyebíye lọ. Tinubu á wò pé yes, bí tèmi ló kàn jọ sí, á wò pé mi náà ló kàn báyìí lọ́dọ̀ ẹ̀yìn Yíbò. Gbogbo òbò tó lọ, Labour Party náà dìbò fún throughout. Ṣùgbọ́n what about if he goes into kí náà pè, agreement with the Southeast? You people are returning me for the second term. Tọ́ba láwọn ṣetán tó dẹ̀ sign mandatory letter pẹ̀lú ẹ̀, tọ́jọ́ sign agreement, kí á pà ní Nnamdi Kanu máa jáde. Àwọn olórí tiwa ńlẹ̀ Yorùbá, mò ń pè wọ́n títí títí látijọ́ yìí ń gbà náà. Mo ti bẹ̀rẹ̀ láti jẹni, mo ti pè wọ́n tipẹ́. Mo tún wá mọ̀ọ́mọ̀ tẹpẹlẹ mọ́ nígbà tí mo gbọ́ pé bàbá wa Ọbásanjọ́ wọ́n lẹ̀lẹ̀ Yíbò. Ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá yẹn ti dá mi lóhùn. Mo mú jáde lánàá. Ẹ̀yin tẹ́ wo fídíò tànà, ẹ ṣeun. Mo gbé jáde tí bàbá yẹn dá mi lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé lílọlẹ̀ Yíbò mi tí torí Nnamdi Kanu kọ́ o. Kódà nù discussion tèmi àtàwọn governors discuss, kò sí ọ̀rọ̀ Nnamdi Kanu nú ẹ̀ o. Mo ní bàbá yìí rí, ó rí fídíò mi wò, ẹ ṣeun. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, mo tún wá pé bàbá ẹ̀ pé ẹ̀yin náà lè lọ opportunity, ẹ ṣàtìfetí yín gbọ́. Gbogbo ọmọ Yorùbá ṣàtìfetí wọn gbọ́ itú táwọn Yíbò ń pa lọ́wọ́lọ́wọ́ lórí Nnamdi Kanu. Kí ló dé táwa náà kóra wa jọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Mo wá sọ lánàá pé láìpẹ́ o, kó má yà wá lẹ́nu tá a bá gbọ́ pọ́n máa release Nnamdi Kanu. Ẹ wo write up yẹn rè. Breaking: President Tinubu reportedly agrees to release Nnamdi Kanu. Agrees with who? Pẹ̀lú àwọn tó máa ń pressure tí mò ń sọ yìí ni. Yorùbá ní àìrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà. Tí ṣèbè bá síwájú, paramọ́lẹ̀ tẹ̀lé, ọ̀ká náà tẹ̀lé, ìyá gbogbo wọn tó jó lórí ejò òjòlá ó wá ń wọ́ tẹ̀lé wọn báyìí. Kíá ni Tinubu máa bá òsì pressure o. Èmi ò rí bàbá bàbá ẹni tó fẹ́ pa ọmọ ejò tí ó bá rí gbogbo wọn tí wọ́n wọ́ tẹ̀léra wọn. Àmọ́ tẹ́jò bá rìn kọ̀ọ̀kan, kíákíá pàlọ́dẹ́ á máa fi wọn lánàá. Tó fìyà jẹ wá lẹ̀ Yorùbá nìyẹn. Bá a bá rìn rárá, ìkọ̀ọ̀kan lárin àti ìkóra wa jọ bí Yíbò ṣe kóra wọn jọ rí, kò ṣẹlẹ̀ rí, bí ò gbọ́ rí. Àwọn National Assembly wa, àwọn táwọn lọ sọ́ọ̀tì ẹ̀ láwọn rí Ìgbòho ríṣà sọ́ láwọn rí ti ẹ̀rọ. 90% olóṣèlú lẹ̀ Yorùbá ló ń fọkàn sí pé tọ́ọ̀gì nìgbòho. 90% wọn ló rò lọ́kàn ẹ̀ pé Ìgbòho tẹ́ ń wò yẹ tọ́ọ̀gì ni o. Púpọ̀ nínú wọn ò dẹ̀ mọ̀ pé rírìn táwọn rìn lọ́fẹ̀ẹ́, táwọn ẹbí àwọn rìn lọ́fẹ̀ẹ́ sí, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ni, because ẹni bá nọkùnrin yóò ṣe fún òun, kóun náà lọ ṣe làjì tó ṣe yẹ, káwọn ibi táwọn Fúlàní wà tó bèsì wọn jẹ, kóun náà wá múra, kó wá lọ ọbẹ̀ lọ fèsì wọn pé mo fún yín lọ́sẹ̀ kan kẹ́ kúrò ńbẹ̀, wàláì kò ní padà bí, kò ní padà bọ̀. Ìgbòho lọ bá, ó lọ bá Sẹ́ríkì Gàngàn, ó dìdí wọlé lọ bá wọn débi pé òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n yìn wọ́n bọ̀ tá à ń fojú ara wa rí. Ìyẹn ò tó tún tò, wọ́n tún wá mú Ìgbòho, wọ́n tún lọ jù sínú túbú, wọ́n dè láńkọ́ọ̀fù lọ́wọ́, wọ́n dè láńkọ́ọ̀fù lẹ́sẹ̀, nítorí kémi àti yín kí Fúlàní bá máa jí wa gbé. Yet àwọn olórí wa kọ̀ọ̀kan wọn sọ̀rọ̀ nípa ẹ̀ lórí báwo ni wọ́n kàn filẹ̀ kó kàn wà ní Germany bẹ́ẹ̀. Ṣé Germany náà bí sí ni? Ilé ẹ̀ tó kọ́ sí Nàìjíríà, báwo ló ṣe fẹ́ gbádùn ẹ̀? Mọ́tò ńláńlá jẹ̀ǹkẹ̀jẹ̀ǹkẹ̀ tó rà, báwo ló ṣe fẹ́ gbádùn wọn? Ọwọ́ kéèyàn tiẹ̀ mọ̀ pé mo ń lọ ìlú mi lọ ṣeré. Ṣé Germany ló ń gbé tẹ́lẹ̀ ni? Ebó ń lọ kí àwọn ọmọ àtìyàwó bẹ́ẹ̀ ni. Ìlú bàbá ẹ̀ tá bí sí ló nífẹ̀ẹ́ sí jù. Ó wá di fugitive, ó di ààrẹ, ó dẹni tí ò lè kú gìrì wọlé mọ́. A dẹ̀ ń pariwo fáwọn olórí wa. Kódà Mo wò pé àbádẹ́ kókó dẹ̀ jẹ́ pé mo jẹ́ kan náà àwọn Yíbò yìí, torí nǹkan ṣe yìí wú mi lórí. See the write up: breaking, President Tinubu reportedly agrees to release Nnamdi Kanu. Wọ́n ní pé breaking news, wọ́n ní President Tinubu, wọ́n ní wọ́n ti fi léde o wípé ó ti gbà láti fi Nnamdi Kanu sílẹ̀. Ta ló gbà fún? Ṣe báwọn tó kóra wọn jọ lọ bá ní? Ẹ jẹ́ ká máa kà lọ. The Genius Media Nigeria report that President Tinubu has reportedly agreed to release Nnamdi Kanu. TGM gathered that President Bola Ahmed Tinubu has reportedly agreed to release Nnamdi Kanu, leader of the Indigenous Peoples of Biafra, IPOB, following the nationwide outcry. This Nigerian news platform understand that the younger brother of former Ekiti State Governor Ayodele Fayose, Isaac, made this known via his verified Instagram page. Taking to his page to thank President Tinubu, Fayose wrote, "Good news, Nnamdi Kanu coming out anytime from now. Thank you, President Tinubu, for listening to your children." Now, ẹ jẹ́ kí n sọ tí mo kà ní òyìnbó, ẹ jẹ́ n kà Yorùbá. Ìwé ìròyìn kan ni tí wọ́n ń pè ní The Genius Media, òun ni ó gbéròyìn yẹn jáde. Ńgbòdẹ̀ lòun náà ti rí. Tẹ́ bá rántí àbúrò Ayọ̀ Fáyọ̀ṣe kan, àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe yìí, ó ti bú Ìgbòho dáadáa rí. Orúkọ ẹ̀ jẹ́ Isaac Fáyọ̀ṣe. Ó ti sọ̀rọ̀ yamayama sí Ìgbòho, ó ti sọ̀rọ̀ yamayama sí Yorùbá Nation. The same àbúrò Fáyọ̀ṣe ló wá lọ sórí Instagram handle ẹ̀, ló wá lọ dúpẹ́ lọ́wọ́ Tinubu wípé ó ṣeun o tó tẹ́tí gbọ́ igbe àwọn ọmọ ẹ̀ nípa ìbáwọn buwọ́lu ìfi Nnamdi Kanu sílẹ̀, pé kí gbogbo ayé máa retí pé láìpẹ́ yìí, anytime from now, Tinubu máa fi Nnamdi Kanu sílẹ̀ o. N ta kà sí nìyẹn. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rèé. Isaac Fáyọ̀ṣe, àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe, ọmọ Yorùbá wa ni o, ọmọ Yorùbá wa hánhán ni o. Ìyàlẹ́nu mi wá ni wípé inú ẹ̀ wá ń dùn sí wípé wọ́n fẹ́ fi Nnamdi Kanu sílẹ̀, ṣùgbọ́n òun lẹni àkọ́kọ́ tó kọ́ tako Yorùbá Nation, òun lẹni àkọ́kọ́ tó kọ́ tako Ìgbòho. Ẹjọ́, kí ni Ìgbòho ṣe tí Nnamdi Kanu ò ṣe? Ṣé Ìgbòho worst tó Nnamdi Kanu? Ṣé Ìgbòho dojúkọ ẹlòmíì, tó dojúkọ ẹ̀yà míì lẹ́yìn Fúlàní? Ìgbòho bọ́mọ Nàìjíríà kankan jà o, Fúlàní ní Ìgbòho ń bá jà. Ìgbòho sì bá wọn jà, òun fún wọn mandate ni pé kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ṣóore tí Ìgbòho ṣe yẹn, ṣé kò kan àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe? Ṣé kò kan Isaac Fáyọ̀ṣe? Ó bú Ìgbòho dáadáa, ó yàtàrí méje ń díẹ̀. Ó bú Yorùbá Nation that it will never be possible, ṣùgbọ́n inú ẹ̀ ń dùn sí pọ́n fẹ́ release ọmọ Yíbò. My question is this: ṣé Yíbò ni Isaac Fáyọ̀ṣe ni àbí Yorùbá? Àtàwọn míì bẹ́ẹ̀, wọ́n pọ̀ o, ọmọ Yorùbá pọ̀ bẹ́ẹ̀ o, ọmọ Yorùbá pọ̀ bẹ́ẹ̀ jaburata, tó jẹ́ pé ọmọ tí wọ́n ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, wọ́n á fún ládìí ni, wọ́n wá lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Nnamdi Kanu lẹ gbọ́ yẹn o. Irọ́ ni o, òótọ́ ọ̀rọ̀ ni o. Lẹ́yìn oṣù kan sígbà tá a wà, ẹ̀jẹ̀ àfọkànbalẹ̀, ẹ̀jẹ̀ á máa wò bóyá òótọ́ ni àbírọ́. Ṣé mi kú mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lárídájú pé láyé kò sí president tí àwọn èrò bẹ́ẹ̀ yẹn tí wọ́n máa plan lé lórí tó máa sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìjọ́ wo la fẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀ náà? Àwa Yorùbá, ní ọjọ́ wo la fẹ́ fi ọ̀tẹ̀ sílẹ̀? Bí mo ṣe ń sọ yìí, mo tún tún sọ di bí mo ṣe ń sọ yìí. Ẹlòmíì ò gbọdọ̀ rí Ìgbòho sójú tàbí kó gbọ́ kẹ́nìkẹ́ni máa sọ̀rọ̀ Ìgbòho tá a dẹ̀ jọjọ́ mọ Yorùbá. Ẹlòmíì kórìíra ẹ̀ tó ìgbẹ́ bọ̀tánú wa ṣe mí. Ọlọ́run má jẹ́ ká ta ògo wa síta o. Ọlọ́run má jẹ́ ká padà ta ògo wa síta. Ìdí ni pé nígbà tí àwọn ọmọ Yorùbá bá ṣe tán láti gba orílẹ̀-èdè wa, á yọ lára wa pa ṣe tán, á rí. Tá a bá ṣe tán, á yọ lára wa pa àti ìṣetán. Mo fọlọ́run bá búra. Tá a bá ti ṣe tán, á yọ lára wa pa ṣe tán. Tá a bá ti ṣe tán, á yọ lára wa pa àti ìṣetán. Ìdí tó fi máa yọ rèé o. Nígbà kan bá release Nnamdi Kanu sìn, gbogbo Yíbò inú wọn máa wá dùn, wọn máa jubilate. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ó dá mi lójú dáadáa. Ẹ máa wo, a máa rínú àwọn ọba, a máa rínú àwọn olóṣèlú, a máa rínú àwọn governor tó máa lọ congratulate Nnamdi Kanu. Ẹ̀kọ́ tí mo sọ ìsílẹ̀, Ọlọ́run, wàláì Ọlọ́run tó jẹ́ Yorùbá mo sọ o. Nínú àwọn olórí ilẹ̀ Yorùbá, a rí nínú governor, a rí nínú àwọn ọba, a rí nínú àwọn tí wọ́n jẹ́ olórí ilẹ̀ Yorùbá tó máa lọ congratulate Nnamdi Kanu. Ẹ rí pé mo sọ, ẹ kọ́lẹ̀. Ṣé àìnítìjú ni ká pè ní àbí ti kíni? Àwa ń ba ọmọ tiwa lórúkọ jẹ́ ń gbogbo ìgbà, a dẹ̀ ń tọ́jú ọmọ lọ́mọ. Ọdún ará ọmọ Yorùbá kan tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ń dùn, báwa ṣe ń sọ ọ̀rọ̀ yẹn ń dùn wọ́n. Wọ́n kóra wọn jọ, àwọn náà lábẹ́ lọ́wọ́ ara wọn ní bágbára wọn ṣe ká, àwọn náà kò jọ rally, wọ́n sá create awareness pé kíjọba fi Ìgbòho náà lẹ́kún announce Ìgbòho ó free láti wọ Nàìjíríà wá, máa wọlé kó máa jáde bó ṣe wọ̀n. Ẹ jẹ́ sọ kíní kan fún wa lénìí. Ọwọ́ pé Fúlàní rí Ìgbòho pé ó wọ Nàìjíríà wá lásán, ìtòwọ̀ nígbà tí ó wá sin màmẹ́ ẹ̀. Ṣáàrí tí Fúlàní ṣe ni? Immediately náà ti ń pariwo, immediately ni wọ́n ti ń pariwo, ẹ Sunday Igboho, Igboho said this, Igboho has said that, Igboho àti torí pé wọ́n ń sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀ ni. Ọdún mọ́mi wa kan ọkọ̀ comment sí fídíò tí mo ṣe lánàá. Wọ́n ní bàbá gbàgede, ẹ fi Ìgbòho sílẹ̀ o, ẹ jẹ́ kó wà ní Germany o. Coward dies many times before their death, but failures will never taste of death but once. Òjò máa ń kú láì mọye ìgbà kíkú tó dé ni, ṣùgbọ́n akin ó máa ń nípọn láyà bíra wọn ń kú jẹ̀ kan lọ. Mi ò lè wá kú kì í jóye lé bàbá ẹ̀ ni wọ́n sọ. Germany kan ni wọ́n bí Ìgbòho sí. Germany ò kì í ṣe lé Ìgbòho. Ìgbòho will never die in Germany. Ìgbòho gbọ́dọ̀ free láti wọ Nàìjíríà wá. Tá bá sọ pé ẹ kí tó kí Fúlàní má pa kó dúró sí Germany, ṣé máa dúró sí Germany láéláyé ni? Ṣó máa dúró sí Germany láéláyé ni? Ó lè dúró sí Germany láéláé. He must be free to come to his father's land. A need Ìgbòho nílẹ̀ Yorùbá. So tá a bá ń sọ pé ẹ filẹ̀ o, kọ́ má lọ pa o, kọ́ ẹ Fúlàní ṣọ́ ni o, nígbà kan nìyẹn, gbà tí Fúlàní wà lórí oyè nìyẹn. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo tó ṣe tọ́ lọ́ àṣẹ tí Jímọ̀dé ni, ní agbára Ọlọ́run ọba, kó tó di pé Fúlàní máa tún dé orí oyè Nàìjíríà, pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá ti kó Nàìjíríà, inshallah bukudiratila. Kí Fúlàní tó tún lòun ní agbára òun gbàgbára ilẹ̀ Nàìjíríà o, pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá ti kó lábẹ́ wọn.
So tá a bá lọ bẹ̀rù pé ẹ má ẹ fi Ìgbòho lẹ̀ síbi tó wà o, ẹ má jẹ́ kó wálé, torí kíni? Ṣé níbi tá a bí sí rèé? Òkú yẹ tó wọlé wá ṣe gan, ó dá mi lójú pé ká láwọn èèyàn gbọ́ ni bó ṣe ń sọ pé òun bọ̀, òun bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ròpò ń ṣeré ni. Kódà ìmọ̀ye messages lórí fóònù mi: "Bàbá Gbàgede, ẹ bá sọ fún Ìgbòho kó má wá o, wọ́n á pa o, wọ́n ti dẹ bọ́ǹbù lẹ́ ẹ́." Ó lọ, ó bọ̀, kò bọ́ ọmọ jẹ́. Kódà àwọn èèyàn tó lọ interview ẹ̀ lé tí gbogbo ayé rí pé ó wà ní ilé ẹ̀, táwọn DSS lọ ká mọ́jọ́ kìíní àná. Àwọn èèyàn rí pé bẹ́ẹ̀ ló wà, ló lọ́ọ̀jì sí, ló tún ṣe gbogbo tó fẹ́ ṣe. Ìpẹ́ kẹ́kàn omi. So a lè sọ pé kí Ìgbòho má wọ Nàìjíríà wà láéláé, torí pé Germany kì í ṣe ilé ẹ̀. Yes, ó lè ní citizenship lọ́wọ́. Yes, ó lè láwọn àwọn ọmọ ẹ̀ lè jẹ́ citizen, but ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ìgbòho ń ṣọmọ àlè, kò dẹ̀ ṣẹ́ anybody. Kí ló dé tó máa ní kó má wọ Nàìjíríà wá? Kí gbogbo aná jọ panupọ̀ sọ pé kó wọlé ni. Gbogbo ẹ̀yin tẹ́ lágbára, ẹ̀yin náà kóra yín jọ kẹ́ lọ bá Tinubu. Kò yẹ kó jẹ́ Yíbò ló máa lo advantage ọmọ yín mọ́ yín lára. Kò yẹ kó jẹ́ Yíbò ló máa lo advantage Tinubu mọ́ wa lára. Àtìgbà tó ti gbé Nnamdi Kanu, wọ́n jẹ́ kí Buhari gbádùn tó fi kúrò ńbẹ̀. Tinubu náà tún ti bẹ̀rẹ̀ sí ní pressurize yìí. Àwa Yorùbá wá jókòó sẹ́gẹ̀dẹ̀ rẹ̀, à á ṣe bíi pé kò kàn wá. Ó lákàyè ó pọ́n máa tó release Nnamdi Kanu. Mo dẹ̀ fẹ́ kí kinní kan yé wa. Yorùbá ní akówárápá ló kángun sọ́run. Ẹni tó súnmọ́jọba, àwọn governors àti former governors ni. Tábúrò Fáyọ̀ṣe ò bá rí, kò ní wí. Tí ò bá rí pé fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ gbọ́n, ó gbọ́ fìkìfìkì gan, kò ní bọ́ sítorí Instagram kó máa sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Tinubu. Yorùbá wa ń kọ́, ọmọ tiwa tó wà lẹ́ńsà ẹ̀kọ́, ṣé ká panumọ́ ká máa wò? If it is true that Nnamdi Kanu is about to be released, what about Igboho? Wọn ọ̀rẹ́ sùn kan fi kan Ìgbòho. Kóòtù sọ pé Nnamdi Kanu jẹ̀bi, kóòtù sọ pé Ìgbòho free. Kódà ó tún sọ pé kí gọ́fìmẹ̀ntì Nàìjíríà, Buhari, kí wọ́n fún Ìgbòho 20 billion torí pé wọ́n fìyà jẹ. Ta ló wá yẹ kó kọ́ gba freedom? Ṣé Ìgbòho ni àbí Nnamdi Kanu? Nnamdi Kanu lọ first court, wọ́n ló jẹ̀bi. Ó lọ appeal court, wọ́n ló jẹ̀bi. Ìgbòho lọ first court, wọ́n ló jàre. Gọ́fìmẹ̀ntì gbé lọ appeal court, ó jàre bọ̀. Wọ́n lọ Supreme Court, ó jàre bọ̀. Wọ́n ní kó fún ₦20 billion. Nigeria government gbà yóò gbà wọ́n fún kọ́bọ̀. Ẹgbọ́n, ta ló yẹ kó kọ́ gba freedom? Ẹ̀bẹ̀ tí gbà táwọn tí wọ́n ní Ìgbòho tí wọ́n tà lọ́pọ̀ nǹkan, àwọn tó dẹ̀ ní Nnamdi Kanu, àwọn yẹn ya so mọ́ra, wọ́n yà ń wò pé ọmọ ògo ọ̀la wa leléyìí, eléyìí láyà, ó máa gbàrán wálẹ̀. Wọ́n yà ń so mọ́ kiri. Ẹ̀rí ń sìn, they all identify with him. Ká nílẹ̀ Yorùbá ni ní Nnamdi Kanu àtọmọlẹ́yìn ẹ̀ ṣe tán ṣe yẹn láyé, ẹni wọ́n máa stigmatize ẹ̀kú ni. Ìgbòho ṣe lajẹ́ o, náà ti ń pè ní criminal yìí o, náà ti ń pè ní thug o. Ní Yorùbá ò fẹ́ identify pẹ̀lú ẹ̀. Báwa ṣe identify pẹ̀lú ẹ̀ gan, àwọn kan hate wa, àwọn kan rí wa bí criminal, àwọn kan criminalize wa, àwọn kan stigmatize wa. Yes, àwọn kan rí wa bí thug, àwọn kan rí wa bí olè, bí agbénipa, àwọn kan rí wa bí adàlúrú. Níwọ̀nba bá ń support ẹ̀. And I'm not shy. National TV mo wà yìí, mi ò bẹ̀rù láti sọ pé èmi o, èmi o, lágbára Ọlọ́run, support Ìgbòho, because Ìgbòho has done a lot for my race. Ó ti ṣe àìmọye fúnran mi, ìran Yorùbá. Ìgbòho ti gbìyànjú. Nǹkan kan ṣojọ́ kan wà tí mi lè gbàgbé láyé mi sẹ́, ìjọ tí n bá rántí pé wọ́n fi handcuff sí Ìgbòho lọ́wọ́ nítorí mi, torí àwọn ọmọ mi, torí ìran mi, wọ́n fi sí àjàalẹ̀ ní prison. Ìjọ kan yẹn, Mi ò rí nǹkan tí Ìgbòho fẹ́ ṣe láyé fún mi mọ́ láyé. Kò lè já ìdá lójú mi. Ó máa máa jẹ́ dáadáa ni. Ọlọ́run Ọba mọ̀, ó máa máa jẹ́ dáadáa lójú mi ni, torí pé ẹyọ kan tó ṣe yẹn, ó ti win 1 billion years heart mi. In the next 1 billion years, máa máa sọ, máa máa yìn ni. Èmi ò rán lówó tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Ìgbòho is a millionaire, if not billionaire. Máa ń wò ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ẹ wo mọ́tò ńláńláńlá tó wà ní ilé ẹ̀ yẹn, ó dẹ̀ risk life ẹ̀, ó dẹ̀ filẹ̀. Ẹ wo lé jíǹkẹ́ jíǹkẹ́ yẹn, ó dẹ̀ filẹ̀. Gbogbo luxury of life, ó dẹ̀ filẹ̀. Ó dẹ̀ lọ support ilẹ̀ Yorùbá. Ó débi pé ó ń risk life rẹ̀, ó ń wọ den àwọn Fúlàní yẹn lọ. Mo máa ń béèrè lọ́wọ́ ara mi pé ó rè bá tó bá pa á kọ́, ó kàn ṣiṣẹ́ lẹ́fàáyé jẹ nìyẹn. Ọmọ Yorùbá kan tún wá bọ́sítà, á tún máa wá stigmatize ẹ̀, á tún máa wá sọ̀sọ̀kúsọ sí i. Ẹ̀yin olórí wa, ojú tì ló máa jẹ́ fún yín tán bá release Nnamdi Kanu, tán bá release Ìgbòho. Àwọn ọmọ Yorùbá kan jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ń tágbára wọn ká lórí pé kí Ìgbòho lè wọlé wá. Ẹ jẹ́ ká wo fídíò yẹn, mo ń bọ̀.
Òòṣà máa báṣẹ́ rẹ̀ lọ.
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 Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn.
Béèrè mi náà ni pé báwo lẹ̀yin ṣe jẹ́ gan-an, torí ẹ̀ ń pariwo Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho Òòṣà. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà?
Ah, ẹ ṣeun olóòtú, ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àṣẹ o.
Ọmọlẹ́yìn Chief Sunday Adéyẹmọ làwa. Ọmọlẹ́yìn Chief Sunday Adéyẹmọ làwa. Mo tún sọ lẹ́ẹ̀kẹta pé ọmọlẹ́yìn Chief Adéyẹmọ Sunday òun làwa. Àwa ni ẹni tí bàbá fi sílé. Ìtẹ́ nìkan ló bàǹtẹ́. Ṣébẹ́lì ìtẹ́ ọ̀yàtọ̀ sí bàǹtẹ́ ni? Ó yàtọ̀. Náà ló fà á tó fi jẹ́ pé ká dìde táwọn ọ̀dọ́ àdúgbò yìí níbi táwa wà yìí o, pé ọya, ẹ jẹ́ káwa náà dìde fún òmìnira Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A ti wò ó pé. Ìgbòho. Ìgbòho. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ìgbòho Òòṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ọbásanjọ́ gbìyànjú títí.
Kò lè bá wa kọ̀yà.
Abíọ́lá gbìyànjú títí.
Kò lè bá wa kọ̀yà. Ìgbòho Òòṣà ó ṣe o, tó wá bá wa kọ̀yà.
Ọbásanjọ́ gbìyànjú títí.
Kò lè bá wa kọ̀yà.
Abíọ́lá gbìyànjú títí.
Kò lè bá wa kọ̀yà. Ìgbòho Òòṣà ó ṣe o, tó wá bá wa kọ̀yà.
Ìgbòho.
Òòṣà.
Ọmọ Sunday dà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Sunday dà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Májàsọ́lá.
Àwa rè, àwa àwa rè.
Ìgbòho Òòṣà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Dáńkú.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Olúṣọlá.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Àgàràwù.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Sunday dà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Dáńkú.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Dáńkú.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Májàsọ́lá.
Àwa rè, àwa àwa rè.
Ìgbòho Òòṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ìgbòho Òòṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ọmọ Sunday dà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Bánjí Akíntóyè.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Dáńkú.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Sunday dà.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Bánjí.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Àgàràwù.
Àwa rè, àwa àwa rè.
Ọmọ Olúṣọlá.
Àwa rè, àwa àwa rè.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Tó ẹ̀yin èèyàn wa, a kí yín, a kí yín, a rí yín tí ẹ̀ ń sáré sọ́tún sáré sósìn pé pẹ̀lú ìwé pélébé lọ́wọ́ tó kún fún oríṣiríṣi ọ̀rọ̀ bíi "Freedom for Olóyè Sunday Ìgbòho Òòṣà", òmìnira fún Ìgbòho Òòṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló fa eléyìí àti irú orin tí ẹ̀ ń kọ? Àwọn aráalé wọ́n fẹ́ gbọ́ ohùn yín.
Ẹ ṣeun olóòtú. Bọ́mọ ẹni bá da kápọ́ da tipa fẹ́ kọ́. Ọmọ wa ló da, ọ̀gá wa ló da, bàbá wa ló da la ṣe ń pè é, ìyẹn Sunday Adéyẹmọ, ọmọ aládìkún nígboro wo ọmọ rẹ. Àwa ń fẹ́ lórílẹ̀‐èdè yìí padà ní toró ṣe bẹbẹ. Tọmọ ẹni bá da lẹ́ẹ̀kan sí ká sọ pọ́ da tipa fẹ́ kọ́. Pákọ ni èèyàn bá sì wà, ẹjẹ́ àgbà pákọ ni èèyàn ní. Mẹ̀sáyà tiwa nílẹ̀ Yorùbá ni àwa la tètè tí ì mọ̀. Mósè tiwa rèé. Tẹ bá wo náà wé mímọ́, Mósè bẹ̀rẹ̀ láti kékeré báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe, wọn ò rò pé wọn ọmọ Ísírẹ́lì ọmọ pé òun ní ògbà àwọn ilẹ̀ yìí rí. Wọ́n ń taari ẹ̀ sọ́tún, taari ẹ̀ sósì. Ṣe bí ọmọ Jọ́ọ̀nù ń bolódé, ó padà sọ́dọ̀ Jẹ́tírò, látọ̀dọ̀ Jẹ́tírò Olúwa dá padà. Atẹrẹ ẹni jẹ ní tẹrẹ ẹni jẹ ló ní kí Sunday Igboho kúrò nílò olórílẹ̀‐èdè rẹ̀. Àwa ọ̀dọ́ wa ti tán nìsín, ta fẹ́ kí ọ̀gá wa, bàbá wa, èèyàn wa kó padà sí orílẹ̀-èdè abínibí bàbá rẹ̀. À ṣe lọ́mọ kó náà lé bàbá kápẹ́ ọmọ lọ ńbọ lẹ fẹ́ lé sí. Tó èèyàn bá da bó ti yẹ kó rí náà nìyẹn. Ọmọ àkànbí ọmọ ni, àkàndá ọmọ ni, akérògùn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Akíkanjú ọmọ ni, Mẹsáyà olùgbàlà tiwa ni, ànábì tiwa níran yìí. Ẹni tó bá fẹ́ fẹ́ kú kó kú, a fẹ́ kí Sunday Adéyẹmọ ọmọ aládìkúnṣẹ́ nígbò ọmọ rẹ̀, akíkanjú ọmọ, afẹ́ kó padà sórílẹ̀-èdè yìí, kó padà sí ilẹ̀ Yorùbá, kó wá gba òmìnira Yorùbá fún wa ní kíákíá, kó wá gba òmìnira ilẹ̀ Yorùbá fún wa ní gbà wo?
Ní kíákíá.
Tí ò sì gbọdọ̀ pẹ́ mọ́, torí iṣẹ́ tó ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ èèyàn bá yiniyini kẹ́ni ṣèmí. Òun ló jẹ́ kí àwa ìran àgàgà ní ilẹ̀ Ìbàràpá ká ní òmìnira tó dára jù, ká ní nǹkan tó dára jù.
Ọlá àwọn làwa ń jẹ.
Ọlá bàbá làwa ń jẹ.
Àwọn náà jẹ́ káwa máa wà báwa ṣe wà yìí.
Ẹ̀rọjú àwọn ìrìn ẹ̀rọjú àwọn ọmọ ni. Àwọn ìlú tí ọ̀gbà ti bàbá tí wọn ò tẹ̀lé, ebi ń pa wọ́n nísìnyí. Àwa ni basket of nation báyìí. Bẹ́ẹ̀ni orílẹ̀ bí state kan bá lóhun ni basket of nation, irọ́ nípa Ìbàràpá ni. Kí wọ́n wá wo pákí, kí wọ́n wá wo iye táwa ń rè lùbọ́ lọ́dọ̀ tiwa ń bí, kí wọ́n wá wo iye táwa ń ra gàrí àti iṣu, ẹ̀wà, ráìsì tí wọ́n ń pọ́n tiwọn yẹn, kí wọ́n wá sí Ìbàràpá, kí wọ́n wá wò. Kí ló fà á? Torí pé ọmọ Adéyẹmọ Ìgbòho ó dìde gẹ́gẹ́ bí akọni, ó pè wá, àwa náà gbọ́, a dìde, a ní bàbá, a ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Òfin wá ṣeré.
Bàbá àrà tó mọ ìyọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Akíntóyè mi.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Sunday mi o.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Ọmọ Adéyẹmọ.
Bàbá àrà tó mọ ìyọmọ.
A ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Dákú ní bàbá.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Olúṣọlá bàbá wa.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Àgàràwú bàbá wa.
Bàbá àrà tó mọ ìyọmọ.
Òòṣà! Ìgbòho!
Òòṣà!
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Àti orílẹ̀-èdè Yorùbá ni olóòtú. Òun ló jẹ́ kí tọkùnrin tóbìnrin jáde. Ebi ń pa wá tẹ́lẹ̀, òǹgbẹ́ngbẹ́ wá, ó sì lè fi wàláì ká ìwọ́ lọ́hùn. Wàláì yàtọ̀ sí ẹ̀kọ́ ọlọ́hun o. Èdè kan ní wàláì, ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́ ọlọ́hun tí bàbá ń jẹ́ látayébáyé.
Lọ́tọ̀.
Lọ́tọ̀ ní káfàtà. Ìdí rèé tá a fi fẹ́ kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kí wọ́n padà sí orílẹ̀-èdè bàbá wọn, kí wọ́n padà sí ìlú wọn, kí wọ́n wá gba òmìnira fún wa Ní kíákíá.
Ní kíákíá.
Àti bàbá wa Bánjí Akíntóyè, kẹ́mi bàbá ó gùn. Ká má tẹra wa jẹ, òrìṣà bí Ògún òsì lágbẹ̀dẹ o. Ẹni tí ó gbà wá kalẹ̀ kúrò lọ́wọ́ ajínigbé, tí ó gbà wá kalẹ̀ lọ́wọ́ Fúlàní bíi Sunday Adéyẹmọ Ìgbòho sí. Bẹ́ẹ̀ bá ń purọ́ tẹrẹ ẹ̀jẹ̀ lókun ni ó pé òun tọ́ lákìkanjú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́mọ ogun, bẹ́ẹ̀ lẹ́mọ ogun.
Wẹ̀yìn ẹ̀ wò.
Ọmọ Adéyẹmọ bọ̀ lọ́mọ ogun, bọ̀ lọ́mọ ogun.
Wẹ̀yìn ẹ̀ wò.
Ẹ jẹ́ kí Sunday ọmọ Adéyẹmọ padà sórílẹ̀-èdè yìí, kí wọ́n padà sílẹ̀ Yorùbá o, kí wọ́n wá fún bàbá ní òmìnira pé ọ̀sẹ̀ kan lásán, bàbá ọyá ọ̀sẹ̀ kan káwọ́ bọ̀ lọ́mọ ogun, bọ̀ lọ́mọ ogun, gbogbo ajínigbé ọ̀sà wọlé, gbogbo ajínigbé ọ̀sà wọlé, Fúlàní ó filẹ̀ ẹlẹ̀. Ẹ jẹ́ káwọ́ ta ni ò lọ́mọ ogun. Ọmọ ogun ń bẹ lẹ́yìn bàbá.
Torí akíkanjú olóòótọ́ èèyàn ni, ajàfẹ́tọ̀ọ́ èèyàn ni, kò gbà kéèyàn rán èèyàn jẹ. Iná ẹ̀ lé wọn ò fi fẹ́ irọ́ láráyé ń fẹ́, ara èèyàn dúdú sì kò dodo ni. Torí òótọ́ ọ̀rọ̀ ẹ ṣe kínní ebi ọ̀pá yìí.
Bàbá ìgbowó ẹ̀yìn.
Ẹ bàbá ò sì gbowó ẹ̀yìn, kò sì wọ́ọ̀rì owó òṣèlú àná ká sí yín àtowó yín tẹ ní lápò yín.
Ìgbòho ṣà.
Iṣẹ́ tẹ̀síwájú. Afẹ́kíṣẹ́ bàbá yẹn máa tẹ̀síwájú ni, a sì fẹ́ kẹ́ fún wa ní kíákíá kí bàbá Dámilọ́lá kó padà sí ilẹ̀ bàbá rẹ̀.
Òòṣà.
Àìlẹ́mọ nílé bàbá ẹni o, olóòtú. Ẹ jẹ́ kọ́ wọn gbọ́, ẹ gbogbo ibi tó bá yẹ kó dé, ẹ bá wa sọ fún bàbá mi.
Òòṣà.
Bàbá Tinubu, kó jẹ́ kó máa dé ọmọ padà wálé o. Kó rántí, Kó rántí pé àkókò tiẹ̀ ní o.
Ní kíákíá.
Kò sì yẹ kí ọmọ Yorùbá kó fi ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ sẹ́yìn odi kó pé òun ṣèjọba. Ó yẹ bí Fúlàní bá tiẹ̀ hùwà tí ọ̀dà sọmọ Yorùbá, kò yẹ kọ́ ọmọ Yorùbá tá a bí níbí ohun náà tó wà lẹ́yìn ẹ o.
Lẹ́yìn Fúlàní.
Tó wà lẹ́yìn Fúlàní, kó wà lẹ́yìn Haúsá o.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ìgbòho ṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ìgbòho ṣà.
Iṣẹ́ tẹ̀síwájú.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
A ẹ rí wa olóòtú fún ẹ̀tọ́, ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ta là ń béèrè? Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Là ń béèrè fún òmìnira rẹ̀, à ń béèrè fún òmìnira wọn láti padà wá sí ilẹ̀ abínibí wọn.
Òòṣà.
Èèyàn wa ni, bàbá wa ni wọ́n, pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè, Kẹ́mi Ọlá Bàbágùn. Àwọn akíkanjú ọkùnrin, akíkanjú bàbá, olóore bàbá, èèyàn dáadáa nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Àwọn ni wọ́n fẹ́ ká kúrò lóko ẹrú. Irú àwọn èèyàn báyìí kò yẹ kí wọ́n wà lẹ́yìn odi, kò yẹ kí wọ́n wà lẹ́yìn odi. Èyí làwa fi ń pèpè, ta sì ń bẹ̀bẹ̀ fún ìjọba wa tí ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí lọ́dọ̀ bàbá wa, bá mi Bọ́lá Ahmed ọmọ Tinubu, Kẹ́mi Ọlá Bàbágùn, kọjọ bàbá pẹ́ dalẹ́, kí wọ́n má ṣoko jáde o, kí wọ́n má ṣílẹ̀ tẹ̀, kíkú òjijì wọ́n má sì pa bàbá. Náà la fi ń ṣàdúrà fún wọn lọ́sàn-án lóru. Àdìtẹ̀gbàjọba o, a sì péjọba wọn tí wọ́n ń ṣe ọ̀tẹ̀ wa lọ́rùn. Ṣùgbọ́n ohun tá à ń fẹ́ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ó ní ọwá kiri ìwọ ò rí, ó ní o béèrè á fi fún ọ, kó o sì kẹ̀lẹ̀kùn á ṣílẹ̀kùn. Gbogbo àwọn tó wá, àwọn ni wọ́n rí, àwọn tó sì kẹ̀lẹ̀kùn á ṣílẹ̀kùn fún wọn. Làwa náà ṣe ń wá là ń kẹ̀lẹ̀kùn pé kí wọ́n fún wa ní Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé kí wọ́n wá sí ilẹ̀ abínibí wọn, kí wọ́n jẹ́ kí wọ́n máa rìn, kí wọ́n máa yẹn. A gbàgbọ́ pé tí bàbá bá padà sílẹ̀ yìí, ó jura wọn lọ. Ìtìjàkadì kọ́, gbẹ́rẹ́ ọjọ́ gbẹ́rẹ́, bẹ́ẹ̀lì tí yàtọ̀ sí bàǹtẹ́. Ẹ má jẹ́ àtàrà wa jẹ, ẹnìkan ló bẹ́ẹ̀lì tẹ, ẹnìkan ló bàǹtẹ́. Ṣé bẹ́ẹ̀lì tí ó yàtọ̀ sí bàǹtẹ́ ni? Ó yàtọ̀. Náà ló fà á tó fi jẹ́ pé ká dìde táwọn ọ̀dọ́ àdúgbò yìí níbi táwa wà yìí o, pé ọya ẹ jẹ́ káwa náà dìde fún òmìnira Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A ti wò ó pé àwọn èdìjẹ gbàjọba ń tiwa, àwọn èyí ṣe Jàǹdùkú èèyàn, àwọn èyí jalè, Àìbá ẹrù ìjọba jẹ́, àwọn èyí sì ìjà, àìṣe pátá kankan tiwa, àwọn èyí káàyàn mọ́lé, àìsí lọ iléeṣẹ́ rédíò tí wọ́n ti kó wa kí.
Jàǹdùkú. Àìsí ìjà. Àìkáyàn mọ́lé.
Ǹjọ́ ò lẹ rí wọn tí wọ́n pààyàn rí? Ǹjọ́ ò lẹ gbọ́ ta bọ́lọ́pàá jà? Ǹjọ́ ò ní wọ́n ní etí sọ́jà kan ni wọ́n mà gbá ni wọ́n dè mọ́lẹ̀ ńbẹ̀ yẹn? Kò sí nǹkan tó jọ. Orílẹ̀-èdè Yorùbá nígbà òmìnira tiwa kò í ṣe tìjàkadì, kò í ṣe tagídí, kò í ṣe ti wàhálà, àmọ́ ti ìfọ̀kànbalẹ̀, ká lè jẹ mùdùmúdù rẹ̀, ká padà ká kúrò ní ilẹ̀ oko ẹrú. Iná làwa ń jà fún o, iná làwa ń pèpè fún. So ìdí nìyí àwa wò pé kó tó tó àkókò tá a jáde, èyí táwa bá ń ṣe ládùúgbò tiwa, ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀dọ́ Yorùbá níbikíbi tẹ́ wà, Oǹdó ni, Àkúrẹ́ ni, Èkó, Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà ṣe báyìí, ẹ jẹ́ ká jọ jáde ká pè fún òmìnira Chief Sunday Adéyẹmọ Ìgbòho pé kí wọ́n padà sílé pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè, akọni bàbá, pé kí wọ́n padà sílé. A fẹ́ rí àwọn bàbá yìí, èèyàn wa ni orí oyè kò é sùn dé, kò yẹ kó mọ alágbára kó di ọ̀lẹ, orí adé kan ó sùn ta, kò yẹ kírú wọn wà ní lẹ́yìn odi.
Tó fún díẹ̀ yìí la ṣe ń pè yín pé gbogbo ibi tẹ́ bá ti ń rí gbogbo nǹkan tá à ń ṣe yìí, ẹ̀yin náà dìde bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ jà fún àkókò wa ní.
Abẹ́ àwọn lọ́balọ́ba.
Abẹ lọ́balọ́ba, gbogbo kábíyèsí forí adé gbogbo.
Kábíyèsí o.
A kí yín lọ́tùn, a pa búrúburú o, a sì pa búrú ọmọ arọ́ba tún lọ bá ọ pa o. Gbogbo ibi tí ẹ bá ti wà, gbogbo yín là ń kí. A kí Ọ̀ọ̀nìrìṣà, a kí gbogbo ọba lẹ́kọ̀ọ́, l'Abẹ́òkúta, káàkiri àti ìlú kékeré, aládé àtẹ̀jìgbà àlẹ̀kẹ̀, gbogbo yín la kí o. Pé ẹ bá ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, a sì ń fa alálẹ̀ bẹ̀ yín ni o.
Wọ́n bá wa dìde sí.
Ẹ bá wa dìde sí ọ̀rọ̀ yìí. À ń fa alálẹ̀ lẹ̀ ń bẹ̀ yín ni o. Bẹ́ẹ̀ là ń lo ṣẹ̀kẹ̀rẹ̀ tá a fi ń bẹ̀ yín, bẹ́ẹ̀ yín náà bẹ́ẹ̀ sì ń lu ìlẹ̀kẹ̀ là á fi ń bẹ̀ yín o. À ń fọ̀pá adé à ń fi ń bẹ̀ yín, èjìgbà àlẹ̀kẹ̀ bẹ́ẹ̀ là á fi ń bẹ̀ yín pé à ń bẹ̀bẹ̀ fún òmìnira Chief Sunday Adéyẹmọ Ìgbòho, pé kí wọ́n máa padà wá sí orílẹ̀-èdè bàbá wọn.
Ní kíá.
Yóò sì ti dùn yín ṣe o. Àwọn alálẹ̀ ò ní padà lẹ́yìn gbogbo yín. Gbogbo Ọọ̀ni, Oòduà, Ọ̀rànmíyàn, gbogbo wọn ò ní padà lẹ́yìn yín o. Àwọn tó ti wáyé tí wọ́n ti lọ, ọba kan tó ti jẹ tó ti lọ, èkejì tó ti jẹ tó ti lọ, wọn ò ní padà lẹ́yìn yín. Àwọn aláṣẹ kan bá yín ṣe ṣọba ṣèlú o. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí pé kí ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n tiwa, bàbá tiwa, ọ̀gá tiwa, pé kí wọ́n padà wá sí ilẹ̀ abínibí wọn, kí wọ́n padà wá sí ilẹ̀ Odùduwà. Ọmọ Odùduwà ní í ṣe, akọni Odùduwà ní o.
Tó ọ̀gá wa.
Olóòtú.
Ìbéèrè mi náà ni pé báwo lẹ̀yin ṣe jẹ́ gan-an, torí ẹ̀ ń pariwo Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho Òòṣà. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà?
Ah, ẹ ṣeun olóòtú, ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àṣẹ o.
Ọmọlẹ́yìn Chief Sunday Adéyẹmọ làwa. Ọmọlẹ́yìn Chief Sunday Adéyẹmọ làwa. Mo tún sọ lẹ́ẹ̀kẹta pé ọmọlẹ́yìn Chief Adéyẹmọ Sunday òun làwa. Àwa ni ẹni tí bàbá fi sílé. Local security ni wa, tí àwọn Yorùbá pè ní ọdẹ ìbílẹ̀, tó jẹ́ ọmọlẹ́yìn, tó jẹ́ adelé fún Chief Sunday Adéyẹmọ. Àwọn ẹ̀ ṣe jàǹdùkú tiwa o, torí bàbá wa ẹ̀ ṣe jàǹdùkú. Bíbélì ní fi ọ̀rẹ́ rẹ hàn mí, ó ní màá sọrú èèyàn tó jẹ́ fún ẹ. Tẹ́ ẹ bá wo ibi tí wọ́n fà wá sí níbi táwa ń sọ̀rọ̀ yìí, ibi bọ́gà ṣe wà ní ìlú òyìnbó níbi tí wọ́n wà yẹn, àṣẹ tí wọ́n bá pa làwa ń tẹ̀lé. Ìdí nìyí tẹ́ ẹ fi lè rí ọ̀kan nínú ọmọ ẹ̀yìn Chief Sunday Adéyẹmọ níbi ìjàǹdùkú. Ẹ lè bá wọn níbi tọ́jú àwọn ni wọ́n ń bọ́lọ́pàá jà rárá o. Àwa lọ pẹ̀lú òfin, pẹ̀lú ohun tí bàbá wa tó fi lé wa lọ́wọ́ ni. Ṣùgbọ́n a kọ̀wọ̀ sí gẹ́gẹ́ bí ọ̀gá wa ṣe kọ ìwọ̀sí. Àwa fi ìlòwọ̀sí lọ̀yàn kéèyàn má fi.
Ẹ sì ń pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá.
Àwa fi ń pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá.
Àti òmìnira olóyè Sunday Adéyẹmọ.
àti Òmìnira olóyè Sunday Igboho ṣá. Àti òmìnira tani o, Chief Sunday Adéyẹmọ, ọmọ Ìgbòho ní Ìgbòho mọ̀ọ́dẹ́. A fẹ́ rí bàbá, a fẹ́ kí wọ́n wá sí ẹ fún wọn láàyè. Gbogbo ẹni tó bá ní ìwọ̀n lọ́mọ kò ní Sunday lọ́mọ ń bì kan, irọ́ ni wọ́n ń pa. Ajébodò ń wẹ́ni rekúnra. Ṣé wọ́n wá ní ìyẹn tiwọn? Níbo wọ́n ní sí?
Ká fi bàbá lẹ̀ o, bóyá wọ́n lọ́mọ, bóyá wọn ò ní.
Mo lọ́mọ bí ò lọ́mọ, mo fún ẹ fún bàbá lọ́sẹ̀ 2. Ẹ yọ olórin kan, ó ní ẹ fún bàbá láyè, ẹ jẹ́ kí bàbá ó sanjọ́. Ẹ fún bàbá láyè, ẹ pé kó jáde ọ̀sẹ̀ 2 péré, tó bá lọ́mọ bí ò lọ́mọ, kẹ́ wá wòran. Káyé dara wa láàmú, kí wọ́n yé purọ́ tẹ̀ wá pé àwọn lọ́mọ, àwọn tí wọ́n béèrè owó. Ọjọ́ wo ni Chief Sunday Adéyẹmọ béèrè owó lọ́wọ́ ẹ̀? Ọjọ́ wo ló béèrè owó security lọ́wọ́ yín? Kò béèrè owó security lọ́wọ́ anybody. Ẹ̀yìn tẹ ìdílé bàbá ó tó bàbá jẹ. Ìfẹ́ ọmọ Yorùbá níbẹ̀ lọ́kàn Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ìfẹ́ ọmọ Yorùbá níbẹ̀ lọ́kàn wọn ni wọ́n fi sọ. Ẹ mọ̀ pé wòlíì ni wọ́n bí wọ́n ti sọ níta ẹ̀yin ará nínú ilé. Ẹni tó sọ̀rọ̀ sílẹ̀ fún yẹn pé ebi lẹ fi ń ṣeré yìí, ẹ jẹ́jẹ́ lé àwọn kìnnì, ẹ jẹ́jẹ́ lé ẹni rọ ni wọ́n ní ẹ̀yìn ológogoro jàǹdùkú. Ṣé jàǹdùkú ni? Ebi àpàpà là ń bẹ nílẹ̀ báyà bí òsì. Ṣé ebi ń pa àyàn àbí ọ̀pá?
Ebi ń pa.
Gbogbo àwọn obìnrin ti di olówó nẹ̀bì tí wọ́n ń dówó ti tèrègbè kiri nítorí ebi ń pa á nì.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan
Bẹ́ẹ̀ bá rọ́mọ ní ojú títì, ẹ wọ àwọn atọrọ báárà lójú títì kiri.
Ìgbòho ṣá máa bá ṣẹlẹ̀ lọ. Ìgbòho ṣá máa bá ṣẹlẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa tẹ́ wa lọ́rùn. Ìgbòho ṣá máa bá ṣẹlẹ̀ lọ.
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 Iṣẹ́ rẹ̀ máa ń
tẹ́ wa lọ́rùn.
Ìgbòho, wẹ̀yìn ẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho pọ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ àlẹ́nu àlágbára. Ẹ wo bó ṣe ń ká àwọn ènìyàn lára sí bọ́n ṣe sọ. Wá, ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bá mi dáwó fún ìyá Joshua o. Ah, kódà Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo yín. Ẹ ṣé gan-an, ẹ ṣé gan, mo dúpẹ́. Lọ́wọ́lọ́wọ́ ìbí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, owó náà ti wọ 1,200,000. Bẹ́ẹ̀ ni, 1,200,000. Láàárọ̀ yìí, 1,030,000 ni, ṣùgbọ́n mo yẹn ń sọ̀rọ̀ yìí, ó ti wọ 1,200,000. Nígbà tí mò ń ṣe fídíò yìí ni o, mi ò lè sọ torí mo yẹn ń ṣe fídíò yìí lọ́wọ́lọ́wọ́ ní Tap Tap Send, through Tap Tap Send kínní ni wọ́n send 100,000 wọlé. Woman kan, Mariam Ajala Sokoto, àwọn náà wọ́n tún send ₦10,000 wọlé. Mo rí cash, mo ti rí àwọn méjèèjì. Gbogbo owó yẹn ó ti wọ 1,200,000 gẹ́rẹ́gẹ́, pẹ̀lú àwọn owó mi tó ti wọlé sí jẹ́ 1,200,000. Bó bá ṣe ń rí, màá tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ní iṣẹ́ tá a bá ṣe lọ́la lágbára lọ títí lọ di Monday. Bá a bá ṣe ń gbà, màá máa dárúkọ, màá dẹ̀ máa fa wọn tó bá sọ pé bàbá gbàgede, má dárúkọ mi, má forúkọ mi sí i. Bọ̀ bí bá ṣe ń gbowó yẹn, màá ṣe máa jẹ́ kẹ́yìn èèyàn gbọ́. Eléyìí ni wọ́n ń pè ní accountability and kí ni wọ́n máa ń pè? He who comes with equity must come with clean hand. Ẹ o, equity and accountability, fẹ́ káwọn èèyàn, transparency and accountability. Ìmíì tó ti wọlé, ìmíì tó wọlé sísìn, ìmíì tó wọlé 50,000, ìmíì tó wọlé láti Right Card Payment, mi mọ̀ bóyá app kan ló ń jẹ́ bẹ́ẹ̀, 50,000 míì tó ti wọlé, ó di 1,250 cash. 1 million ní 1,000 one ti wọlé, 1,250,000 cash. Bye bye bye. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wò wá for the first time, tí ẹ mọ̀ kí là ń sọ, arábìnrin kan ní omi gbé ọmọ ẹ̀ lọ. Arábìnrin yìí, ó ti fọkàn sí ọmọ yìí pé òun ló máa yọ òun kó nú ọ̀fìn. Kí ló fà á? Látọmọ oṣù ọmọ pòǹlo ó ní ọkọ ẹ̀ ti fílẹ̀ tọmọtọmọ, ọmọ méjì. Látìgbà tọmọ yẹn ti wà lọ́mọ oṣù, ọmọ yẹn ní àbíṣíkejì obìnrin yẹn làbí gbẹ̀yìn fọkùnrin yẹn. Ó filẹ̀, ó filẹ̀ lọ, ó ló bóbìnrin míì lọ ni. Obìnrin yẹn dẹ̀ gbé àwọn ọmọ méjèèjì, ó dẹ̀ bẹ̀ sí ní tọ́ wọn, ìjọ kó má kó débi sùn ìjọ títí tí ọmọ tó bí gbẹ̀yìn yẹn fi pé ọmọ 13 years. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tá a wà tó fẹ́ tán lọ́la yìí ní odò gbé ọmọ yẹn lọ. Àgbàrá òjò tó rọ̀ lẹ́kọ̀ọ́ níṣẹ́rí ló gbé ọmọ yẹn lọ. Obìnrin yẹn fẹ́ ya wèrè. Obìnrin yẹn lẹ̀ ń wò lójú wòran yìí, ó fẹ́ ya wèrè. Ọ̀rọ̀ tó wá sọ yẹn ló fẹ́ jẹ́ kí èmi kí n sọ pé màá dá sọ̀rọ̀ ẹ̀. Obìnrin yẹn ní látijọ́ tóun ti ń jìyà yìí bọ̀, tóun ti rò pé wọ́n ọmọ Joshua yìí ló máa yọ òun nú ìyà. Ọ̀rọ̀ yẹn pa mí lẹ́kún lánàá, ṣùgbọ́n mo wá wò pé ó bà ní kò bàjẹ́. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá aládé, àwọn ọmọ dáadáa aládé, àwa náà lè ṣe, a lè ṣọmọ fóbìnrin yìí pé má worry, ṣọmọ ẹ ló kú, Ọlọ́run ó yé n tó fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹ kú, ọmọ ẹ tún kù náà ni. Ṣé ń tọ́mọ yẹn fẹ́ ṣe fún ẹ lóró, á ṣe fún ẹ, má worry. Bọ́lá bá sọ pé kó yọlé bíi ti Àgbàlá Gabriel tóun máa ń ṣe dáadáa sáwọn èèyàn, èmi náà ready láti ṣe. A ti pa 1 million, àti mú 2 million lọ báyìí, àti ní 200 plus lórí 2 million. Ẹ bí bá rí 4 million, 4, 5 million kankan bí èmi ẹnu kí n lọ ralẹ̀ lábẹ́òkúta wá bí, a sì lè rí lẹ̀ 300,000 tó dẹ̀ máa wà níbi tó dáa. Béèyàn bá rà tó bá kọ́ bá lẹ̀ jẹ́ Lẹ́kí kọ́kọ́ ló kàn nú ọ̀rọ̀ ẹ̀, tó bá yẹ ká dá lókòwò ni, á gba ṣọ́ọ̀bù àti ṣe rí. Obìnrin yẹn náà wà ní ìbànújẹ́ Ìbàdàn ni. A dẹ̀ sọ fún pé má sunkún, ṣé mọ́tò pọkọ ẹ̀ ó ń dẹ̀ ló gbọ́kànlé, fọkànbalẹ̀, tún wá wà ní oyún. A dẹ̀ ní kó fọkànbalẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà bá mi dáwó fún. Mo dẹ̀ lọ síbàdàn, Mo pè lójijì gan ní kòrò kòrò tì láti kọ́ sanwó ọdún 2 owó ṣọ́ọ̀bù lọ wá ṣọ́ọ̀bù lóun ti rí gba 2 years, àdẹ̀sanwó yẹn fún un. Ìjọ máa péré ló pè, owó yẹn ti wọ 2 million plus láyé ìgbà yẹn. 2 million sì dá 2021, early 2022. Mo kàn pé ní pàdé mi ní báyìí báyìí ní Dùgbẹ̀, ní Dùgbẹ̀ náà ni. A dẹ̀ ra deep freezer, ara free ara generator tó lè gbé deep freezer yẹn. Mo wá mú lọ sáàrin ọjà, gbogbo nǹkan tó lè tà. Obìnrin yẹn tẹkúntẹkún, ẹmọ ẹkún dùnú kò yá kò yé. Oyún yẹn padà bàjẹ́ o, ṣùgbọ́n ọmọ kan ṣo tó wà lọ́wọ́ ẹ̀, Maria ẹ̀mú ní eléyà dirúdigba. Asset obìnrin yẹn up débi pa ará àdúgbò gan wá wò pé à ṣé ṣọ́ọ̀bù rè àwa fún 50,000 tó tún ṣẹ́kù. Mineral crate 10 lára kíní oní nylon lé oníke oníke yẹn, Fanta, Coke oníke yẹn 10, oríṣiríṣi ẹ̀, crate 10, malt 20 crates. A dẹ̀ ra provisions lóríṣiríṣi, gbogbo tó mọ̀ pé òun lè tà tó lè fi make owó, gbogbo ẹ̀ lára fún. Ẹ̀yin ọmọ Nàìjíríà, bá mi dùn nínú gbà ẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Eléyìí náà tún rèé ni mo ṣe wò pé èmi náà fẹ́ wéjì, let me go in sírú case woman yìí. Bẹ́ẹ̀ àwọn èèyàn dẹ̀ tí mo dún, kódà ó ń yà mí lẹ́nu látànà, àwọn èèyàn bá mi respond gan sọ̀rọ̀ woman yẹn. Mo fẹ́ ká mú kúrò ládùúgbò yẹn débi pé tó bá sì wà ń bẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kó tinútinú jọ̀kan lọ kó sómi yẹn, kóun fẹ́ lọ mókù ọmọ òun jáde. Ká tètè mú kúrò ń bẹ̀, ká tẹ̀kọ́ gbalé fún ná. Bá a bá bó yẹn bá wá pọ̀, ká gbalẹ̀ fún, ká bá kọ́lé, ká dẹ̀ establish fún níbẹ̀. Bó bá yọ pé ká kó fi rent inú ẹ̀, yóò bá dẹ̀ yọ kó jẹ́ yàrá kan lówó, ká tiẹ̀ mú kóun náà jó, kó wá mọ̀ pé àṣé ikú ọmọ yìí ó lè bí dáadáa fóun. Tí mo fẹ́ ṣe nìyẹn. Ọlọ́run á dẹ̀ fún mi ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin ayé tẹ̀ ń wò mí, mo mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe. Oníyanṣẹ́ ọlọ́kà ṣọgbẹ̀yìn tẹ́ bá gbogbo iná la dúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, bàbá tíṣà alábẹ́òkúta, ẹni tí gbogbo á mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ pé òkun ẹ ṣeun o, àdúpẹ́ láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.